Ẹ̀yin olólùfẹ́ fíìmù Yẹmí Aládò, ẹ kú ojúlọ́nà apá kejì fíìmù yìí o. Mo lérò pé púpọ̀ lára yín ti wo fíìmù Yẹmí Aládò. Mo dẹ̀ mọ̀ wípé fíìmù náà ó ní oyin, ó ní adùn gidi gan. Ẹ dẹ̀ máa rí ẹ̀kọ́ púpọ̀, ẹ máa rí kọ́ nínú fíìmù yìí. Àti wípé o, tí ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ wo apá kejì fíìmù Yẹmí Aládò, ẹ tẹ subscribe button lónìí. A ó máa sọ̀rọ̀ nípa àwọn òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Yẹmí Aládò. Ẹ tẹ orúkọ àwọn òṣèré yìí, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Ká tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìjẹ́ ẹ rò wípé ó sì nǹkan kan tó máa padà ṣẹlẹ̀ sí Yẹmí Aládò ní apá kejì fíìmù yìí? Nǹkan tí ẹ bá lérò pé ó máa padà ṣẹlẹ̀ sí arábìnrin àbí nǹkan tí ẹ bá lérò pé ó máa padà ṣẹlẹ̀ sí bàbá rẹ̀, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí o.